Wa kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibi kí ẹ bá ti ń láǹfààní láti gbọ́ mi. To God be the glory. Bàbá wa popular Ifá priest Ẹlẹ́bùíbọn, wọ́n ti sọ̀rọ̀ sókè. Kí làwọn ọ̀rọ̀ tí wọ́n sọ? Bàbá ti tú ọ̀rọ̀ àlàáfíà síta. Àwọn ọ̀rọ̀ tí bàbá sọ, gbogbo wa la máa fetí ara wa gbọ́ nǹkan tí bàbá wa Ẹlẹ́bùìbọn, tí wọ́n jẹ́ ìkọ́nà àwọn àgbààgbà àti olórí ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá, tí gbogbo àwọn ọmọ Yorùbá tí a wà lábẹ́ wọn. Nísìnyí, bàbá wa Ẹlẹ́bùìbọn, wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn tí wọ́n approve Ìṣẹ̀ṣe Day. Wọ́n náwọn dúpẹ́ lọ́wọ́ ọwọ́ governor Lagos State, His Excellency Babájídé Sanwó-Olú, tí wọ́n approve Ìṣẹ̀ṣe Day. Wọ́n náwọn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, His Excellency Governor Ṣèyí Mákindé, báwọn dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n náà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa dáadáa, Governor Senator Adeleke, tó jẹ́ governor ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe right from now, wọ́n náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn gómìnà yìí tí wọ́n dúró tán wámúwámú, tí wọ́n dẹ̀ jẹ́ kí ìṣẹ̀ṣe kó di nǹkan tí ó wà legally recognized. Wọ́n ní state mẹ́ta ló ti approve ẹ̀. Wọ́n náà dẹ̀ bẹ Ọlọ́run, páwọn dẹ̀ nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà pé ìṣẹ̀ṣe máa di nǹkan tá a máa ṣe ní Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Kwara. Wọ́n dárúkọ gbogbo ibi tí ilẹ̀ Yorùbá dé. Wọ́n nítorí pé àwọn mọ̀ pé ilẹ̀ Yorùbá ní gbogbo state yẹn, táwọn dẹ̀ mọ̀ pé kódà Ìlọrin tó ń ṣèkè sí, wọ́n ní as a matter of time pọ́lọ́hún máa ṣe bó pẹ́ bóyá pé a máa gbọ́lidé ìṣẹ̀ṣe níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá wa Ẹlẹ́ẹ̀bùbọn, wọ́n dẹ̀ rọ gbogbo àwọn tá jẹ́ speaker, wọ́n ní àlàáfíà ní ká máa sọ. Wọ́n ní ká jọ kí a jẹ́ kọ́rọ̀ yìí báwọn oh sorry. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé tí a dìde pé ta ni Ọlọ́run ìyà gbọ́dọ̀ jẹ́. Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé kà páwọn mọ̀ pé bí ara ṣe ń ta wá ní gbogbo àwọn tó sọ̀rọ̀ ṣe ń sọ̀rọ̀. Wọ́n ní bàbá ta já gbóhùnsáfẹ́fẹ́ pé ká jọ, ká tẹ̀ jẹ́jẹ́, ká fi ìfẹ́ bára wa ṣe. Wọ́n ní gbogbo wa la bá ìfẹ́ nílẹ̀ Yorùbá, kí a sì má jẹ́ kífẹ́ kúrò nílẹ̀ Yorùbá, kí gbogbo wa máa fìfẹ́ bára wa ṣe, gẹ́gẹ́ bí àwa náà ti ṣe máa ń sọ fún wa pé ìfẹ́ nìkan la lè lò, ìfẹ́ nìkan ló lè ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá. United we strong, divided we fall. Ẹ jẹ́ kí n play ọ̀kọ̀rọ̀ tí bàbá wa Ẹlẹ́bùìbọn tí wọ́n sọ síta. Ìgbà tẹ́mi náà gbọ́rọ̀ yìí, mo rí pé yes, àgbàlagbà tó bá fẹ́ àlàáfíà, bọ́ ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀ yìí, kódà kó má jẹ́ nǹkan tó wà nínú nìyẹn. Nǹkan tó sọ yìí, ó tẹ́ àwa lọ́rùn gẹ́gẹ́ bí ọmọ wọn wípé kálàáfíà jọba lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run. Wọ́n dẹ̀ náwọn tún rọ gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, tẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ speaker fún ìṣẹ̀ṣe, wọ́n náwọn rọ̀ yìí pé kẹjọ, àlàáfíà ni ká máa preach, ká máa sọ̀rọ̀ nípa nǹkan tó tún lè dá wàhálà lẹ̀, pé ká ṣera wa lóṣùṣù ọ̀wọ̀, ká ṣera wa ní òṣùṣù ọ̀wọ̀, torí wípé òṣùṣù ọ̀wọ̀ nìkan ni a lè fi manage ara wa pẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n play kínní, kẹ́ gbọ́ ọ̀kan tí bàbá wa Ẹlẹ́ẹ̀bùbọn sọ, kẹ́ lè mọ̀ páwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, bí àwa ọmọ ṣe fẹ́ peace, bẹ́ẹ̀ náà làwọn bàbá wa fẹ́ peace. Bí a lè ṣe fẹ́ jẹ́ kí gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá bá ṣe fẹ́ jẹ́ kó máa ṣe lélẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ̀yin àgbààgbà, ẹ dá sí i. Àwọn gbogbo wa, ọmọ yín, ọmọ la jẹ́ lábẹ́ yín.
Àgbààgbà ò gbọ́dọ̀ wà nílùú kórí ọmọ tuntun máa wọ́, kò kì í ṣèkọ́ tó dáa. Irú àwọn bàbá yìí sì, a lè fi wọ́n yangàn anywhere, any day, anytime. A lè sọ pé lára àwọn bàbá wa nì. Mo dẹ̀ rò pé ó jẹ́ ká lóòótọ́ àwọn àgbàlagbà kan náà ti dìde o. Mo rò pé ó jẹ́ kí gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá kó dìde. Kò ń ṣe pé wọ́n fẹ́ gbèjà Tani Olohun, kó mọ bí kinní ṣe máa settle, kó pe peace talk. After tá a bá yanjú ẹ̀ ní station tán, kí àwọn lọ́ba lọ́ba pẹ̀lú àwọn àfáà ńláńlá nílẹ̀ Yorùbá kí wọ́n jọ jókòó peace talk, kó ṣe wáàsí fún gbogbo wa, kó bá gbogbo wa sọ̀rọ̀, kó bá wa sọ̀rọ̀ àlàáfíà. Torí wípé kódà kó béèrè Tani Olohun, nǹkan tó wà ní kò ní kálukú kúrò ńbẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé a ní láti gbọ́rọ̀ àlàáfíà. Ẹ̀yin àfà, ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣèwàásù fún wa. Ẹ̀yin oníṣẹ̀ṣe náà, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣèwàásù fún wa. Tẹ bá tí aláfà bá ń ṣèwàásù, tó níṣẹ̀ṣe ń ṣèwàásù, ẹni tá bá wá rí tó bá wá jáde, tó bá wá sọ pé òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàwo, òun fẹ́ bá mùsùlùmí jà, òun fẹ́ bá Kírísítẹ́nì jà, àwa fún ara wa la máa mú tá máa lọ fà lọ́wọ́ pa lọ́wọ́. Ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a fẹ́ jẹ́ kẹ́ ṣe bí ta, a fẹ́ jẹ́ kẹ́ ṣe bí bàbá wa Ẹlẹ́ẹ̀kúgbọ́n ṣe ṣe. Nǹkan tí wọ́n ṣe, ó wú mi lórí lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí wò pé bàbá máa tutọ́ sókè, wọn á fojú gbà. Rárá, àgbàlagbà ni bàbá. Àgbàlagbà ò dẹ̀ kì í ṣe láńgbáláńgbá. Àgbàlagbà tó bá jẹ́ àgbàlagbà rẹ̀, ó máa ń so peace làgbàlagbà máa ń wà, torí pé àgbàlagbà ti máa rí oríṣiríṣi ìrírí táwa ọmọdé sí tí a ò rí. Kò sí bá ṣe lè gbọ́n tó, a lè ní ìrírí tó àwọn bàbá yìí. Tí bàbá wa Yẹmí Ẹlẹ́ẹ̀bùbọn tí wọ́n fi sọ ọ̀rọ̀ tó sọ yìí, ó máa ní nǹkan táwọn náà rí. Nǹkan tí àgbàlagbà ń rí lórí 100 building story, tí àgbàlagbà ń rí lórí ìjókòó tí mo wà yìí, ọmọdé tó bá wà lórí 100 building story kò lè rí. Torí pé kí ni? Tọmọdé bá láṣọ bí àgbà, kò máa lè lákìsà tó àgbà. Àkísà náà dẹ̀ ti ṣògiri. So fúndìí èyí, mo bẹ̀ gbogbo wa, gbogbo àwa tí a fẹ́ máa fọ̀rọ̀ Tani Olohun fi cash out, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká everybody bọ́lẹ̀ ń bẹ̀, ẹ jẹ́ ká wá nǹkan míì sọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi ò sí nínú àwọn tí wọ́n ń jìjà ẹ̀sìn, ṣùgbọ́n kí ló fà á tí mo ṣe sọ̀rọ̀ nípa Tani Olohun the other time? Torí pé ó jẹ́ ọmọ Yorùbá. Àwa Yorùbá Nation, Yorùbá Nation freedom campaigner làwa. Àwa dẹ̀ kọ̀ yàn ọ̀rọ̀ nípa Tani Olohun látara wípé ọmọ Yorùbá ni. Nǹkan táwa náà lè gbé dání, nǹkan tá a gbé dání, bí yàwó ṣe ní jẹ ọmọ Yorùbá kọ̀ọ̀kan, nǹkan tá a gbé dání, ara àwọn ìdí tèmi ṣe sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tani Olohun nìyẹn. Èmi ò sọ̀rọ̀ ní sọ pé Tani Olohun ṣẹ̀ àbí kò ṣẹ̀, rárá àti rárá, rárá àti rárá. Ẹ jẹ́ kí n play nǹkan tí bàbá wa Ẹlẹ́ẹ̀bùbọn sọ, kẹ wá sọ fún mi, ṣé wọ́n sọ rí àbí wọ́n sọ rí?
Mo kí tológun tológun, mo kí gbogbo wa, mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́.
Àwa náà kí bàbá.
Mo kí Tológun tológun.
Kábíyèsí o.
Mo kí yín àti Tẹ̀rì lẹ́ẹ̀kan.
Ẹ jẹ́ iṣẹ́ omi mu.
A kú ọdún tuntun, ọdún ìṣẹ̀ṣe ní orílẹ̀-èdè Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀, a dúpẹ́ lọ́wọ́ àwọn àṣẹ̀ṣe. Ọdún yìí nìkan, àwọn ìpínlẹ̀ mẹ́ta òun ni wọ́n ti fún wa ní aludé fún ọdún ìṣẹ̀ṣe.
Ṣé ń gbọ́?
Ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, òun nìkan ni ìpínlẹ̀ tó kọ́kọ́ ní aludé fún ọdún ìṣẹ̀ṣe. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn gómìnà àti àwọn aṣojú tí wọ́n buwọ́ lu àbá láti fún wa ní ọdún ìṣẹ̀ṣe.
Ṣé ń gbọ́?
Ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ti fún ìṣẹ̀ṣe nílùdé. Nípínlẹ̀ Èkó, wọ́n ti fún ìṣẹ̀ṣe nílùdé, àti ìpínlẹ̀ Ọ̀yọ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin gómìnà àti ẹ̀yin senator, gbogbo ẹ̀yìn tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá, a dúpẹ́ púpọ̀.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Àwọn ìpínlẹ̀ tó kù, Tá a sì ń retí tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá pé àwọn náà máa fún wa nílùdé, ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Èkìtì àti Kwara. Lóòótọ́ ìní ìpínlẹ̀ Kwara ló sì ń mì, ṣùgbọ́n a mọ̀ pé Yorùbá ní ìpínlẹ̀ Kwara, àwọn náà sì fún ní Ọdún lọ́jọ́ kan, ọjọ́ kan ó jẹ́ ọjọ́ kan.
Ẹ pé mi fi kún. Ọjọ́ kan ó jẹjọ́.
Mo sì tún bá fẹ́ rọ gbogbo àwa tá à ń gbóhùn sáfẹ́fẹ́, pàápàá àwọn ọ̀dọ́ oníṣẹ̀ṣe, láti ṣe ìkìlọ̀.
Ṣé ń gbọ́?
Ẹ jẹ́ kí a na sùúrù sí i. Òkun kì í wó ruru, ká sì máa wà ruru nípa ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Tani Ọlọ́run. Tí a bá fẹ́ràn Tani Ọlọ́run, ó yẹ kí gbogbo wa sowọ́pọ̀, ká wá ọ̀nà tí yóò fi jáde nínú àtìmọ́lé, nítorí pé òkun kì í wó ruru ká wà ruru.
Ṣé ń gbọ́?
Ẹ má sọ̀rọ̀ òdì, ẹ má ṣépè, ẹ jẹ́ ká gbà láàfíà láàyè. Mo sì tún fi àsìkò yìí sọ fún gbogbo àwọn èèyàn wa náà, àwọn alálùfáà ní ìpínlẹ̀ Kwara, wípé kí àwọn náà kó jèbù rẹ. Ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. Yorùbá náà ní gbogbo wa. Ẹ jẹ́ kí a jẹ́ kí nǹkan ó máa lọ bó ṣe yẹ, ká má ṣayé bá àti báyé. Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ẹ má jẹ́ àṣàyé bá àti báyé. Ẹ̀yin náà wo Yínká TNT, ó ṣe ń pè fún ìfẹ́ àlàáfíà.
Ṣé ń gbọ́?
Ọmọ mi ní èmi náà sì ń pè kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ ká gbà àlàáfíà láàyè, kéku ó lè ké bí eku, kẹja ó lè ké bí ẹja, kí ìlú wa ó lè rọrùn. Wọ́n ní bí ọ̀dẹ̀ òdò bí ìgbẹ́ nílùú rí, tílé ọ̀bá dùn tó de òrojú, ànírọ́mọ tálíkà tí ó ròde ẹran. Torí náà, ní orúkọ Olódùmarè, ní orúkọ àwọn adẹ́dàá ṣẹ̀dá, àwọn tí wọ́n ṣe ìṣẹ̀dá Yorùbá sílẹ̀, mo ń rọ gbogbo yín kí ẹ jẹ́ kí a fọwọ́ wọ́nú. Ẹni tí inú ń bí epo ọba ihò rẹ̀ nu. Ẹ jẹ́ á gbà àlàáfíà láàyè kó lè bá àwọn gbogbo wa lọ́rùn. Mo kí gbogbo yín, a kú ọdún ìṣẹ̀ṣe o, yóò rọ̀ wá lọ́rùn. Pàṣẹ sọdún yìí á ṣe ẹ̀mí.
Àṣẹ. Ṣe rí i pé bàbá ò sọ̀rọ̀ tó jọ mọ́rọ̀ wàhálà, ọ̀rọ̀ àlàáfíà ni bàbá sọ. So fún ìdí èyí, gbogbo àwa tínú ń bí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo àrùn mo tún fi àsìkò yìí tún fi ó tún ní kọ̀ọ̀kan míì tí mo tún fẹ́ sọ fún wa. Ó ní post kan tí a tún rí lórí kíní bàbá wa Ọmọyẹlé Sowore. Kódà pé wọ́n ti sún sitting court yẹn sí September 5. Wọ́n ní due to kíní. Ẹ jẹ́ lọ kà síta fún wa, màá lọ kà síta sí. Okay. Wọ́n ní free Tani Ọlọ́run bail application ń bọ̀ náà. Mo kà ọkàn ní àárọ̀ yìí. Wọ́n ní free Tani Ọlọ́run bail update nípa àkọ́ tí bàbá wa Ọmọyẹlé Sowore sọ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run ni mo fẹ́ sọ yìí. Wọ́n ní bail application will be heard on September 5. This was due to NBA, which is Nigerian Barrister Association conference next week. However, work is ongoing to force the Nigerian Police Force prosecution to withdraw the illegal and bogus charge. Ìyẹn nǹkan tí bàbá wa Ọmọyẹlé Sowore sọ, èmi kọ́ mo sọ. Ṣe mọ̀ pé mò ń sọ ọ̀kọ̀ọ̀kan fún wa? Nǹkan táwọn èèyàn ń sọ ni mò ń gbé wá. Nǹkan táwọn èèyàn ń sọ ni mò ń gbé wá. Mo dẹ̀ ń sọ tèmi náà. So ẹ má quote nǹkan tí mi bá sọ. Nísìnyí báyìí, wọ́n jẹ́ kó máa yé wa wípé ó dà pé kóòtù ní sit mọ́lẹ̀ ní. I don't know, torí information sì wọ́n ti pass ẹ̀ láti 16 hours ago ni wọ́n ti sọ pé bail application ẹ̀ pé a máa gbọ́ bó bá ṣe fẹ́ jẹ́ ní September 5.
Bóyá ẹjọ́ tó máa wá kúrò bẹ́ẹ̀ lọ ń sọ o, bóyá ẹjọ́ tó máa lọ bail ẹ̀ bẹ́ẹ̀ lọ ń sọ o, bóyá lẹ́yìn tó bá filẹ̀ tó máa meet condition lọ ń sọ, I don't know. So that's it. Ẹ jẹ́ ká àlàáfíà jọba, ẹ jẹ́ ká bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wá bí ìfẹ́, bí ìrẹ́pọ̀ ṣe máa wà láàrin àwa ọmọ Yorùbá. Bí ìyà tó ń ọ̀pọ̀lọpọ̀ wa kan ti fẹ́ gbàgbé ìyà tó ń jẹ wá. Nǹkan tá à ń sọ lélẹ̀ pé kò sẹ́ni tó ń pé kó máa sọ pé òun ò ṣe wá Nàìjíríà mọ́. Nǹkan kan ló bí ó yẹ inú ẹ̀ wò nísìnyí. Wọ́n ṣù àwọn kan nílẹ̀ Haúsá, kí ní palliative tọ̀nà fún wọn yìí tó ń fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, rice àpò kan pẹ̀lẹ́wà àpò kan ni wọ́n fi yàn kọ̀ọ̀kan nílẹ̀ Haúsá. A lè rí tí wọ́n ṣò bóyá Kwara bíbí kan ṣá tí wọ́n ṣò tí wọ́n gbé rice bí abi half bag tó gbé fún community kan. Ṣe pé àwa Yorùbá, ó ti fẹ́ dàbí pé à ń ṣe ẹrú nílẹ̀ bàbá wa. Kò tẹ́ ṣe pé ó ti fẹ́ dàbí ẹrú là ń ṣe ní ilẹ̀ bàbá wa. Gbogbo àwọn nǹkan yìí ló fà á táwa kan ṣe dìde tí a wò pé ọ̀nà wo la fẹ́ gbé gbà tábànà tó fẹ́ yan president mi. Nǹkan tó ń ṣẹlẹ̀ iná ló máa padà ṣẹlẹ̀, tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. La fi sọ pé okay, ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ fún self determination ní abẹ́ òfin. Gbogbo ọmọ ìlú ló lẹ́tọ̀ọ́ sí self determination. La fi feni ṣe ní tá a fi jì ṣe jì, la fi sọ pé self determination ni a fẹ́, tó dẹ̀ jó náà sì là ń pọ̀ ṣù tó lọ́wọ́ Elédùmarè ọba tó sílẹ̀ pọ́njú ìní tó dẹ̀ máa jẹ́ kó bọ́ sí ojú àdúrà kó ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti share program, ẹ bá wa share kó lọ viral, ẹ like, ẹ comment, ẹ share, kẹ fún wa ní super sticker.